Ha, Yorùbá lọ, wọ́n bọ̀, wọ́n ní ojú tó máa bá ní kalẹ̀, wọ́n ní kì í dàárọ̀ kí irú ojú bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣepin. Ṣẹ́ni tí mo fẹ́ fi hàn wá yìí, ó lè jẹ́ ìyàlẹ́nu fún gbogbo àwa tí a ò tí ì rí rárá, tàbí kó jẹ́ kàyéfì wípé ṣé irú nǹkan báyìí ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ebi sì ń pa àwọn ará ìlú, tí ìyà sì ń jẹ wọ́n, tó wá jẹ́ pé bag of rice tí wọ́n wá ń tà, wọ́n ń tà ní 30,000 to 38,000, tí a sì ní oúnjẹ tí àwọn kan kó pamọ́, tàbí ká sọ pé ìjọba yìí tí wọ́n kó pamọ́ láti fi ebi pa àwọn ìran kan. Tó bá jẹ́ pé lóòtítọ́ àti lódodo òun náà ni tí mo fẹ́ fi hàn wá yìí ló bá ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, ní state Nàìjíríà, tí irú nǹkan báyìí sì wà níbẹ̀ lóòótọ́ àti lódodo, tí ìyà sì ń jẹ àwọn ènìyàn, á jẹ́ wípé ìwọ tó bá tún dìbò fún ìjọba yìí kí ó tún wọlé, á jẹ́ wípé ọ̀tá ara ẹ òun náà ni ìwọ gangan fún ara rẹ. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí, ká jọ wò ó lóòótọ́ pé ṣé nǹkan yìí, ṣé orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni nǹkan yìí wà? Tó bá rí bẹ́ẹ̀, á jẹ́ pé ìjọba yìí, ìjọba tó máa ń fi ara ní àwọn ènìyàn ẹ̀ ni, ìjọba tó yẹ kó máa ń fi ebi pa àwọn ènìyàn ẹ̀, irú ìjọba bí ò dẹ̀ yẹ lẹ́ni tí a tún dìbò fún mọ́. Ó yẹ kí gbogbo wa ká sa ipá àti agbára wa láti rí pé a gbá ìjọba yìí jáde kúrò lórí ipò àlééfà tí wọ́n wà, torí pé ìjọba èṣù ni. That is government of devil.
Everyone should come and see this. Everyone should come and see this. This is marvelous. This is wonderful. I have been hearing about it over the last few weeks. And then today, I'm so delighted to be here. Look at this. This is all rice. Look at this. Just look at this. Just look at this. Look at this. Surrounded by rice. God bless the Nigerian farmers. God bless Baba Buhari. Sai Baba. Sai Baba Buhari. This is rice. Made in Nigeria rice. It's not foreign, oh. This one no be China, oh. This one no be Thailand, oh. This one na Naija. Original Naija rice with flavor, with good taste. This one. Sai Baba. See rice. See rice. I have never seen something like this. This is brilliant. This is wonderful. I just love the ambience of this place. I love this place. Woo! This is, just look at, just have a look at. Just have a look at. Just watch.
Watch me.
Just watch. And all of them have "Thank you, Baba Buhari" on them. Very appreciative Nigerian farmers. Most of them benefited from the Anchor Borrowers Program. And here, here are their products. They are here at the Abuja Trade and Convention Center. Everyone should come and see. Look at, we are still going. We are still going. See, see what we have here. See what we have here. See, this is rice. This is rice.
Yeah.
Rice. Ooh, rice, rice, rice. Rice, millions upon millions of them. Yes. See. See. Just look at. Just look at. Did you hear that? This government is working. Look at it. Anchor Borrowers Program. Thank you to Central Bank. Thank you to our young men and women who have taken to agriculture. Just look at what we have here. This is all rice. Rice, rice, rice. Brilliant, brilliant. I just love this. I just love this. Behind me is rice. On my left is rice. In front of me is rice. Everywhere is rice. Rice, rice, rice. And here we come to the last pyramid.
Thank you.
Ha! Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó bí wọ́n ṣe mọ rice bí òkè Olúmọ. Wọn ò sì gbà kí àwọn ènìyàn tí èmi àti ẹ ká dáko, wọ́n sì ń fi ẹran jẹ oko wa. Ìjọba yìí ti ń pa lówelówe fún wa wípé ipa tí Awólọ́wọ̀ kó láti ràn wọ́n lọ́wọ́ láti bá wọn ṣẹ́gun Biafra, tó ní àwọn tẹ́ ń bájà tẹ́ tún lọ ń kó oúnjẹ fún wọn, wọ́n á bá ìran Yorùbá jà, wọ́n á sì fi ebi pa wá. Kí ló dé tí wọn ò ṣe kó àwọn Fúlàní kí wọ́n kó ẹran wọn lọ síbi tí wọ́n wà yìí, kán ní kí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní dẹran síbẹ̀? Ẹ wo iye rice tó wà níbẹ̀ yẹn. Ẹ wo bí wọ́n ṣe store rice tí ó dẹ̀ mọ́ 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 mọ́, wọ́n dẹ̀ mọ́ ga débẹ̀. Wọ́n wá sọ pé thank you, wọ́n wá kọ pé "Thank you, Baba Buhari" sí i. Ìyẹn ni wípé election mi tún ti dé. Ìwọ arebipa, ìwọ tó rò oúnjẹ jẹ fún odidi ọdún 4, àsìkò tó jẹ́ pé oúnjẹ tán bá fún ẹ̀sìn yìí, oúnjẹ òun náà yóò tún tó ẹ fún ọdún 4 míì. Ó yẹ kó ronú wò. Ó yẹ kí èmi àti ó jọ ronú wò pé ìjọba yìí, ìjọba ṣètọ́nì ni, ìjọba èṣù, ìjọba tó máa ń fi ara ní àwọn ará ìlú. Nígbà tí a lè nírú àwọn oúnjẹ báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà, tó dẹ̀ jẹ́ wípé àwa fún alára wa la produce ẹ̀ fún alára wa, àwa fún alára wa, òun náà ni a ṣe fún alára wa, kì í ṣe pé ara ta ló ṣe é. Àwa fún alára wa la mọ̀nà tá a gbà ṣe é. Kí wá ló wá dé tí ebi wá ń pa àwọn kan? Kí ló dé tí ìyà ń jẹ àwọn kan? Kí ló dé tí bag of rice tó di 35,000 to 38,000 láwọn ìlú kọ̀ọ̀kan ní ilẹ̀ orílẹ̀ Nàìjíríà ọ̀hún? Ẹ wò ó, wọ́n kó rice sàbújá. Ǹjọ́ wà lẹ́kọ̀ọ́? Ǹjọ́ wà ń bàdàn? Ǹjọ́ wà ń lọrin? Ǹjẹ́ irú tí wọ́n ṣe sí Àbújá yìí, ǹjọ́ wà ní Port Harcourt? Ǹjọ́ wà ní Edo? Ǹjọ́ wà bẹ́ẹ̀ káàkiri? Kò sí. Wọ́n máa fi sí ilẹ̀ Haúsá, ìyẹn ní Àbújá, níbi tí ó ti ṣe pín káàkiri ilẹ̀ Haúsá. Ẹ̀dẹ̀ wò rice tẹ́ ń wò yìí, àwọn tí yóò jẹ àǹfààní ẹ̀ jù, àwọn náà ní northern side, kì í ṣe South West, kì í ṣe South East, northerners. Torí northerners ní gbogbo àwọn kan tí wọ́n ń ṣe, kì í ṣe torí tèmi àti ẹ. Níbẹ̀ lèmi àti ẹ ò ti wá nírònú làwọn sọ wípé ẹ jẹ́ kẹ́nìkan ó lọ ṣe, ọmọ wa ni, ẹ jẹ́ kẹ́nìkan ó débẹ̀. A ní láti tanra wa mọ́, torí pé tá a bá ń tanra wa, à ń tanra wa ni. Kí ló dé tọ́mọ wa náà ò ṣerú nǹkan báyìí ságbègbè tiwa ká wá ṣùgbà ẹ̀? Torí pé Yorùbá wọn ní ọmọ tó bá ti sọ lẹ́nu, irú ọmọ bẹ́ẹ̀ ti sọ àpò ìyàkọ́. Àwọn olóṣèlú wa wọ̀nyí tí wọ́n fẹ́ díje fún ipò ààrẹ, wọ́n ti sọ lẹ́nu bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ti sọ àpò ìyàkọ́. Yorùbá tún wá lọ wọ́n bọ̀, wọ́n ní ọmọ tó bá sun imí kímí, á sì fi ewé kímí, á sì fi nù ún dì í. Ẹ wò bí ìjọba yìí ṣe ń fi ebi pa àwọn ará ìlú. Ẹ wo bí tí wọ́n kó àwọn oúnjẹ ìpamọ́ sí. And then obìnrin wọn sọ pé this government is working. Ah ah, kí ló dé tí àwọn obìnrin kan tí wọ́n ya olórí burúkú obìnrin? Kí ló dé tí àwọn obìnrin kan tí wọn ò kì í ṣe abiyamọ tòótọ́ nítorí tí wọ́n fẹ́ jẹ? Àwọn obìnrin kan wà tó yẹ pé wọn ò kì í ṣe abiyamọ rere nítorí àtẹnujẹ. Àwọn Fúlàní yìí, àwọn Haúsá yìí, wọn ò gbé Haúsá obìnrin dìde bóyá lọ ọbẹ̀, torí pé tí wọn ò bá fún un ní àǹfààní àti lọ ọbẹ̀, kò gbọdọ̀ lọ, torí pé ó lọ ọbẹ̀, wọ́n tún gbé kámẹ́rà dání pẹ̀lú ẹ̀. But kí náà ṣe ni pé á lo ara yín náà láàfin máa dìtẹ̀ ara yín. Wọ́n wá lo Ìgbò tàbí ká pè láwùsá. A lè pè láwùsá torí wọn kì í lo Haúsá nínú kí wọ́n lo Ìgbò tàbí kí wọ́n lo Yorùbá. Ká ní pé arábìnrin ó wá nínú ẹ̀yà méjèèjì, ó wá níwà Ìgbò tàbí ìwà Yorùbá, àti pé tone ẹ̀ gan, ìran Yorùbá, ìran Ìgbò ni. Àwọn tone Ìgbò ló mú jáde. Ẹ wò ó, wọ́n wá ran ní ṣe owó, ó ti jíṣẹ́ owó ẹ̀. Ó ní ṣé bàbá, mo ní this government is working. It is true, but I want to ask you, is it this government working for you? Is it Nigerian working for you? A common man on the street cannot feed himself, even though three square meal, they can't. And then you said this government is working. Fine, it's working. This government is working fún Boko Haram láti máa pa innocent Nigerian citizen. This government of Buhari is working for Boko Haram to hijack military school about 2 days ago. This government is working For Boko Haram to killing the innocent people of this nation is working. This government is really working. Buhari government yẹn ṣiṣẹ́ fún ìpànìyàn. Government Buhari ṣiṣẹ́ fún ìgbénipamọ́, ìgbénigbowó. This government is working, but not for good, for bad. Àwọn kan tún wá bọ́ta, wọ́n tún wá máa praise government. Ah ah, kí ló dé tó jẹ́ pé àbí fúnra ọ̀rà làwọn kan tí wọn ò dẹ̀ pa fún wọn mọ́ nítorí owó ìyọ̀ lọ́rùn? Ẹ ò kàn tí ẹ bẹ̀rù àtúbọ̀tán. Ẹ ò bẹ̀rù pé jọ̀kan lẹ́yìn gó sùn tẹ́ ẹ̀ ní jí mọ́. Ẹ ò bẹ̀rù ẹ̀ bẹ́ẹ̀. Ẹ sì mọ̀ nínú ọkàn yín wípé ń tẹ́ ń ṣe yìí ń tó lòdì ni. Ẹ mọ̀ nínú ọkàn yín wípé ń tẹ́ ń ṣe yìí ń tí ò da ni, ṣùgbọ́n torí wípé owó tẹ́ fẹ́ gbà tàbí owó tí wọ́n ti fún yín kò jẹ́ kẹ́ ẹ lè sọ òdodo. Ẹ mọ̀ wípé àwọn ìwà tẹ́ ń wù yìí, àwọn ìwà tó lè mú kí ìgbésí ayé yín àtàwọn ọmọ yín kó padà wá dorúkúrú musu ni. Ṣe rí gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹ̀dákẹ́dá tó bá ti bá wọn lọ́wọ́ nínú ìfara ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó bá ti lọ́wọ́ nínú ẹ̀, ní agbára Ọlọ́run, ilé onítọ̀hún náà ò ní nísinmi, torí wípé àwọn nǹkan tẹ̀ mọ̀ wípé kò da yìí, tẹ̀yìn gán mọ̀ pé ara ní àwọn ará ìlú, tẹ́ ẹ tún wá ń ṣe é. Irú oúnjẹ báyìí ń bẹ, irú àwọn rice báyìí wà tí wọ́n, kí ni meaning tí wọ́n ṣe store ẹ̀? Kí ni meaning tí wọ́n ò ṣe distribute ẹ̀? Kí ni meaning tí wọ́n ò ṣe kó lọ sí wíwá káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ìrà kán dẹ̀ kó dẹ̀ sí dẹ̀ wà kó wà kó wà kó wà? Mi mọ̀ bó ṣe fẹ́ sọ. Látòrí 15, látòrí 8,000 ní 2015, ó dẹ̀ bọ́ sórí 30,000 ní 2022. How many years? How many years ni níjọba yìí ti gba ìjọba tí wọ́n dẹ̀ ń fara ní àwọn ará ìlú? Ìjọba tó tún jáde pẹ̀lú àìṣe àṣeyọrí wọn, they are still proud of it. Ìjọba pẹ̀lú àìṣe àṣeyọrí wọn, wọ́n dẹ̀ tún yan fandafanda, wọ́n dẹ̀ tún yan fandafanda. Àwa náà tún wá bá wọn ṣùgbọ́n ẹ̀. Kí ló dé? Kí ló dé tá à ń ṣe báyìí? Ara ní àwọn ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti sọnù látàrí pé wọn ò rí oúnjẹ jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa ló fi jẹ́ pé wọ́n ti gbàwẹ̀ gbàwẹ̀, wọ́n ti ní ọ̀sà torí pé kò sí tí wọ́n fẹ́ jẹ. Ẹ wá wo ìjọba yìí, ẹ tún wá lè jáde, ẹ tún lórí láyà, ẹ tún lè jáde láti wá showcase rice níbi tí ẹ kó pamọ́ sí for election purpose. Ah ah, ẹ tún lè showcase rice tẹ́ ẹ dẹ̀ mọ́ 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 bí òkè Olúmọ tí ì ṣe tí ì ṣe portion kankan. Ẹ wo bí ẹ ṣe pọ̀ lọ́mọ yẹn. Ẹ wo batch by batch. Ẹ wo bó ṣe pọ̀ lọ, platoon by platoon. Wọ́n kó àwọn rice platoon by platoon ni wọ́n kó wọn. Ẹ wo bí wọ́n ṣe pọ̀ tó, wọ́n dẹ̀ mọ́ síbẹ̀. Tí wọ́n bá kó ilé dà sí market, ẹ fẹ́ sọ fún mi pé báwo ni rice ò sí? Kódà within few hours, rice á já wálẹ̀ ni. But kí ló dé tó jẹ́ pé àsìkò ìgbà tẹ́ bá fi ìyà jẹ àwọn ènìyàn fún odidi ọdún 4, tẹ́ bá tún wá nídìí àwọn èèyàn wọ̀nyí, ẹ ti wá sọ wọ́n di ọ̀bọ? Ẹ ti sọ wọ́n di ọ̀bọ tó jẹ́ pé ìgbà tẹ́ bá nílò wọn gẹ́gẹ́ lẹ máa ń wá sọ́dọ̀ wọn. Ìgbà tẹ́ bá nílò wọn, òun lẹ máa mọ̀ wípé ẹ fẹ́ ṣe dáadáa fún àwọn ará ìlú yìí. Election tí ń bọ̀, wọ́n showcase rice fún yín. Election tí ń bọ̀, wọ́n showcase rice fún yín l'Àbújá. Ah, ìjọba yóò kàn tí ẹ bẹ̀rù Ọlọ́run. Ìjọba tí ó bẹ̀rù Ọlọ́run, tí ó bẹ̀rù pé àtúbọ̀tán òun ò ní dá. Àwọn tí wọ́n jọ ń ṣe ìjọba yìí náà tún bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ẹ̀. Aró lòtítọ́ láàrin wọn o, tó jẹ́ pé inú ọkàn ò dùn sí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sìn. Inú ẹ̀ ò dùn sí tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n òun náà ò ní nǹkan tóun náà fẹ́ ṣe, torí pé bẹ́ẹ̀ ló náà ti ń jẹ, torí pé ibẹ̀ òun náà ti ń jẹ. Òun náà ò ní tó fẹ́ ṣe ju pé kó gba kádàrá, kó gba kámú lọ. Wọ́n ní pé tí a ò bá lè, wọ́n ní if you cannot beat them, then you join them. But how do you join them when your people is suffering? The suffering is too much. Ó ti pọ̀ jù. Ara níní yẹn ti pọ̀ jù. Kí ló dé tí ìjọba yìí máa ń fi ìyà jẹ àwọn ará ìlú, àwọn tí wọ́n dìbò fún ẹ, àwọn tí wọ́n gbé ẹ wọlé? Ṣé ká sọ wípé ibi ni wọ́n ṣe ni, pé wọ́n kàn tiẹ̀ dìbò fún ẹ Buhari, wípé bàbá Buhari wá ṣe é? Wọ́n ti ṣe bí báyìí torí wípé ní tí wọ́n fẹ́ gẹ́gẹ́ kọ́ ló fún wọn. Wọ́n fẹ́ kó kí àwọn lẹ́yìn ní ègún lẹ fi sọ́wọ́ ẹ̀yìn ìjọba wọ̀nyí. Ẹ tún wá bọ́ta ní again, ẹ̀ náà ẹ tún bọ̀ 2023, ẹ tún bọ̀, ẹ tún fẹ́ wọlé padà.
Àá, tá a bá rẹ́nikẹ́ni tó bá dìbò fún yín, á jẹ́ pé oníbẹ̀ ọ̀tá ara ẹ̀ ni. Tá a bá rí ẹnikẹ́ni tó bá dìbò fún yín, á jẹ́ pé onítọ̀hún òun gangan fún alára ẹ̀ ọ̀tá ara ẹ̀ ni. Tá a bá rí ẹnikẹ́ni tó bá dìbò fún yín, á jẹ́ pé irú èèyàn bẹ́ẹ̀ òun gangan fún alára ẹ̀ ọ̀tá ara ẹ̀ ni. Á jẹ́ pé òun gangan ò ní rònú. Á jẹ́ pé òun gangan fún ara rẹ̀ kò ní rònú, kò mọ tó kù ní ọ̀rọ̀ ayé ẹ̀ tó fẹ́ ṣe. Á jẹ́ pé òun gangan fún ara rẹ̀ gan, ìgbésí ayé tiẹ̀ gan ò yé. Torí pé tìgbésí ayé ẹ̀ bá yé ni, yóò mọ̀ wípé ibi tẹ́ ń lọ yìí kò yẹ kóun tún dìbò fún yín, kò yẹ kóun tún lè gbà yín láyè kẹ́ tún wọlé ẹlẹ́ẹ̀kejì, kò yẹ kó dìbò fún yín kẹ́ wọlé ẹlẹ́ẹ̀kẹta gan, kò yẹ kó dìbò fún yín. Torí pé ẹni èṣù, ẹni ẹ̀tẹ́ nìyín, ẹni èṣù, ẹni àdánù nìyín, ẹni èṣù nìyín. Ó ti fi hàn wíwá gbangba pé ẹ kì í ṣe ìjọba tó ní àlùbáríkà fún ará ìlú. Ẹ wò ó, ẹ ń gba allowances, ẹ ń rí jẹ, ẹ ń rí mu. Kí wá làwọn tí wọ́n dìbò fún yín, kí lẹ́sẹ̀ wọn, kí ni wọ́n ṣe fún yín? Kí ni tí wọ́n rà nígbà yín tí wọ́n ò sanwó, tí ìfarani ṣe wá pọ̀ tó báyìí? Ah! Ìjọba yìí mà kárẹ̀ o, ẹ mà ṣe gan o, ẹ ṣe púpọ̀, ẹ ṣe gan fún àwọn èèyàn wọ̀nyí. Ìwọ ọ̀rẹ́ mi, lọ́kùnrin àti lóbìnrin, ìwọ ọ̀dọ́, ìwọ ni mo ní bá ní gbólóhùn. Ìwọ mo fẹ́ kó o lo gbogbo agbára tó o ní lọ́tẹ̀ yìí, kí ìwọ náà jà fitafita fún ìgbésí ayé tiẹ̀. Kò sí ìjọba kan tó sunwọ̀n o nínú àwọn ìjọba àwọn yìí o, àti PDP àti APC, àmọ́ ìkànsẹ́ kan, ìkànsẹ́ kan nínú wọn, ìkànsẹ́ kan nínú wọn ṣẹ́ ẹ̀. Torí pé a máa fi ọdún, a máa fi yin ọdún ni. A ò lè fi ìjọba wọn tó wà lórí, a lè fi yin ìjọba kankan. Torí pé ìjọba tó jẹ́ pé kò bẹ̀sù bẹ̀gbà láti ba yí ẹnikẹ́ni jẹ́ nígbà tó bá wù ú. Ọ̀rọ̀ sùnùkùn mọ́ lọ́rọ̀ yìí. Ojú sùnùkùn náà là bá fi wò ó. Kí ni táwọn wọ̀nyí, kí lẹ́sẹ̀ wọn fún ìjọba? Tí ìjọba fi wá ń ya orú ẹ̀ lára wọn tó jẹ́ pé ebi ló fi ń pa wọ́n. Wọ́n ní ká padà sí farm. Àwọn Boko Haram ò jẹ́ káwọn èèyàn wá lè máa pé kí wọ́n padà sóko. Ṣé rí ní tíjọba yìí ṣe? Wọ́n kó àwọn Fúlàní wọ̀nyí kúrò ní northern area. Wọ́n kó wọn wá sí south and east area. Ẹ wá disturb wọn. Ẹ má gbà wọ́n láàyè kí wọ́n lè gbin nǹkan èrè oko débi tí wọ́n ò rí oúnjẹ jẹ. Ẹ bẹ̀rẹ̀ sí ní fi ẹran yín jẹ oko wọn. Ẹ bẹ̀rẹ̀ sí ní fi ẹran yín jẹ oúnjẹ tí wọ́n bá gbìn. Wọ́n wá ń ṣe bẹ́ẹ̀. Ìjọba yìí tún wá kún wọn lọ́wọ́, wọ́n tún support wọn. Bẹ́ẹ̀ lọ́dọ̀ tí wọ́n lọ́hùn-ún, àwọn lè dáko, àwọn lè gbìn èrè oko jáde wípé a ò ní ní choice pé nǹkan táwọn dàtà bá fẹ́ ra two piece lásán gan, tá a bá ti rí Haúsá kó gbé wá, a ò ní rà. Tá a bá fẹ́ ra common common tomato nísìnyí, níbi tó dé, níbi tó wá, níbi tí ó worst dé nísìnyí, common tomato nísìnyí, ilẹ̀ Haúsá ni wọ́n ti ń kó wá. Àwọn gẹ́gẹ́ fún alára wa nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yíbò, a ò lè gbin tomato mọ́. Ṣó wá dáa bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ìwà tó wá dáa ni kí àwa gẹ́gẹ́ fún wa ká mọ̀ ní nǹkan táwa gan pè ní agricultural site, táwa gan ti sọ pé ibi báyìí làwa gan ti ń produce? Kò sí. Àwọn tí wọ́n sì jẹ́ governor wa wọ̀nyí, wọ́n ṣetán láti ṣe é, torí pé bámúbámú ni mo yó, àwọn ò mọ̀ pé ebi ń pa ọmọ ẹnì kọ̀ọ̀kan. Ohun tó ń kálukú bá ṣe, òun náà ni ó gbà gẹ́gẹ́ bí ẹ̀san. Àṣegbé ò sí, àṣepamọ́ òun ló wà. Wò ó, Bíbélì gan sọ nínú rẹ̀, ó ní a ó bẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá wò látara ọmọ, láti ìran kìíní títí dé ìran kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Gbogbo nǹkan tó bá ṣe pátápátá, òun náà ni a ó bẹ̀ ẹ̀ṣẹ̀ wò látara ẹ̀. Kódà ó jẹ́ kó o tó lọ, àwọn ọmọ tó bá bí náà wọ́n tún jẹ́ ń bẹ̀.